Mùsùlùmí ló fẹ́ ó fẹ́ bá Kiriyó tí yẹn ti dá wàhálà alẹ́ nísìn.
Mùsùlùmí, wọ́n ń sọ ní sọ wípé mùsùlùmí ni ọ̀fẹ́ rí kiri yóò sójú, mùsùlùmí fẹ́ pa kiri yóò ní Nàìjíríà.
Ní north.
Tí ó sì rí bẹ́ẹ̀, pàápàá jùlọ ní north.
Wọ́n ti pa wọn Kiriyó lọ rẹpẹtẹ.
Wọ́n ti pa kiri yóò lọ rẹpẹtẹ.
Ah, ṣé wọ́n pa mùsùlùmí?
Ṣé wọn ò pa mùsùlùmí?
Àwọn wo ló ń pa wọ́n?
Àwọn wo ló sì ń pa àwọn èèyàn?
Ó dà bá bá mùsùlùmí míì.
Ó dàbá bá mùsùlùmí nínú mọ́sálásí, wọ́n ń dùn wọn.
Wọ́n dùn wọ́n, pa wọ́n.
Ah, ìyẹn ti kúrò lọ́rọ̀ ẹ̀sìn.
Àwọn yẹn iṣẹ́ lẹ́sìn.
Nǹkan méjì ni.
Nǹkan méjì ló wà lábẹ́ rẹ̀.
Àwọn tó ń forúkọ Ìsìláàmù jà.
Àwọn tí ń forúkọ ìsìlámù jà tí wọ́n sì ṣe mùsùlùmí.
Blackmailing.
Rárá, tí Ìsìláàmù ò yé wọn.
Tí ìsìlámù yé wọn.
Ìbò tó ń bọ̀.
Ìbò tí ń bọ̀ lọ́nà yìí.
2027.
2027 tí ò tí ì dé, táriwo rẹ̀ ti pọ̀ yìí.
Eléyà dìde tán, wọ́n á dìde wọ́n gbogbo.
Onírànràn sáà ń dìde, ohun eríṣiríṣi, bá bá gbọ́ lọ tún àtúngbọ́ lọ sí.
Àwọn míì ń rìn, wọ́n lùgbòrò.
Àwọn méjì dálẹ̀ lu, wọ́n ń dágbólu.
Dídágbólu yẹn.
Dágbólu ni.
Kálù àwọn á máa wò wọ́n pé ah.
A máa wò wọ́n ni.
Débi pé ẹlòmíì wá bí.
Ẹlòmíì wá bí.
Èyí ṣe mùsùlùmí.
Èyí ṣe mùsùlùmí.
Àti ẹ̀wá ní pé a fẹ́ bá pé kí ló ṣe tó ìyẹn kọ́ bọ́ tó o bá wá kírun ibi yìí ṣe lè kàǹpé.
Ó bá wá kírun bí èsè lè kàmpé.
Ó wá wá síbí.
Ó wá wá síbí.
Mò ń wò ó mo.
Bàbá ń wò ó.
Ó sì dé, mo sì sọ fún mo ní sórí bí ibi yìí ṣe lè kàǹpé.
Bàbá sọ fún ibi èsè lè kàmpé.
But ń bí humanity là ń treat.
Àmọ́ níbí- Humanity là ń tírìtì.
Ó kọ́kọ́ Àhà, ṣé èèyàn ni ẹ́?
Ṣé èèyàn ni ọ́? You are welcome.
Àhán. Ìyẹn la fi gbẹ́ láàyè ló fi wá.
Àwọn kí ló gbé dání? Ó ní ìdíkà wá wò dáadáa.
Àhán.
Èsì gbogbo tó bá gbé wa la fẹ́ gbà.
Ah, rárá, kì í sì ṣe pé ọ̀rọ̀ owó.
Kì í sì sọ̀rọ̀ owó.
Mo fún wa àgbà.
Ó fún wa gbà ó, àmọ́ ò lè rà wá.
Àhán.
Ò lè rà wá níhìn, ò lè kó fún wa kó wá.
Àtọwọ́ bẹ̀ lápò ìpè ọ̀yá kìíní a sì béèrè.
A sì béèrè, a sì tọrọ.
Ìyẹn jẹ́.
Gbogbo àwọn tí wọ́n ń dágbólu yìí lọ́tún lósì káàkiri lẹ́gùn mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, wọn ì sinmi títí dèní.
Wọn yìí sinmi. Ok, tí wọn bá sinmi.
Ní ọ̀bá wá sinmi.
Ṣó dáa? Kí ni a fẹ́ sọ?
Kí la fẹ́ sọ?
Akramakumullah.
Lásìkò tí ọmọ Yorùbá ni, mùsùlùmí ni.
So àwa wò pé ó yẹ kí ìyẹn jẹ́ kókó kan.
Ó yẹ kó jẹ́ kókó kan nínú kókó àpérò ni.
Ìyẹn alákọ̀ọ́kọ́.
Òun lálákọ̀ọ́kọ́.
Òun lálákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ta'ayushu silmi.
Tààyùsù sílmì.
Bóun láti fẹ́ jọba ara gbégbé àlàáfíà.
Akramakumullah.
Mùsùlùmí àtẹni tí èsè mùsùlùmí.
Àtẹ̀ntí èṣe mùsùlùmí.
Tí ìlú jọ pawápọ̀, bóun láti mọ gbọ́ra wáyé tí òfin ní mọ síjà.
Tí òun fi ṣe pé eléyìí bó bá o bu lẹ́sẹ̀, bó bá o pa.
Bọ́ọ̀ bá bọ́ọ̀ bá bu lẹ́sẹ̀ tí wọ́n fi kó nínú dáyàrí wa. À ń dáná sunlé, wàhálà ẹ̀sìn sílẹ̀.
Tààyùsù sílmì.
Akramakumullah.
Bóun láti ní bí bóun lọ́wọ́ ṣe bá mú yín kó ńlẹ̀.
Wàhálà ẹlẹ́sìn báyìí.
Wàhálà ẹlẹ́sìn tá à ń ṣe wí yìí.
Àwọn èèyàn wọ́n ń bá wa fẹ́ lójú.
Wọ́n ń bá wa fẹ́ lójú, kódà wọ́n ti gbé e kọjá ibi tí ò dé.
Àwọn pé masaka.
Ah.
Wọ́n ń sọ̀rọ̀ masaka, ìpa nípakúpa.
ìpa Nípakúpa.
Ìpànìyàn.
Wọ́n ń sọ̀rọ̀ nípa wípé
Jẹnirun.
Ethnic cleansing, àfẹ́ láwọn.
Nígbà tó jẹ́ pé àwọn ẹ̀yà kan ní àwọn kan ò fẹ́ rí sójú tí wọ́n fẹ́ pa wọ́n rẹ́.
Wọ́n sọ̀rọ̀ wípé mùsùlùmí ló fẹ́ ó fẹ́ bá Kiriyó tí yẹn ti dá wàhálà alẹ́ nísìn.
Mùsùlùmí, wọ́n ń sọ ní sọ wípé mùsùlùmí ni ọ̀fẹ́ rí kiri yóò sójú, mùsùlùmí fẹ́ pa kiri yóò ní Nàìjíríà.
Ní north.
Tí ó sì rí bẹ́ẹ̀, pàápàá jùlọ ní north.
Wọ́n ti pa wọn Kiriyó lọ rẹpẹtẹ.
Wọ́n ti pa wọn kiri yóò lọ rẹpẹtẹ.
Ah, ṣé wọ́n pa mùsùlùmí?
Ṣé wọn ò pa mùsùlùmí?
Àwọn wo ló ń pa wọ́n?
Akramakumullah.
Àwọn wo ló sì ń pa àwọn èèyàn?
Àwọn tó ń pa wọ́n yìí.
Mùsùlùmí tí wọ́n pa wọ́n Akramakumullah.
Àwọn tó àwọn wọ́n tiẹ̀ ti sọ yẹn. Aláwọn tó ń pa wọ́n yìí.
Àwọn tó ń pa wọ́n yìí.
Ṣé ìsìláàmù ni wọ́n gbé dání?
Ṣé ìsìlámù ni wọ́n gbé dání ni? Àbí ìsìlámù ni wọ́n ń jà fún? Rárá, kì í ṣe.
Kódà bá bá mùsùlùmí míì.
Kódà bá bá mùsùlùmí nínú mọ́sálásí, wọ́n ń dùn wọn.
Wọ́n dùn wọ́n, pa wọ́n.
Ah, ìyẹn ti kúrò lọ́rọ̀ ẹ̀sìn.
Àwọn yẹn iṣẹ́ lẹ́sìn.
Nǹkan méjì ni.
Nǹkan méjì ló wà lábẹ́ rẹ̀.
Àwọn tó ń forúkọ ìsìláàmù jà.
Àwọn tí ń forúkọ ìsìlámù jà tí wọ́n sì ṣe mùsùlùmí.
Blackmailing.
Rárá, tí ìsìláàmù ò yé wọn.
Tí ìsìlámù yé wọn, akramakumullah.
Àwọn yẹn yọ kan.
Akramakumullah.
Ẹyọ kan làwọn eléyìí.
Àwọn ẹlẹ́ẹ̀kejì.
Àwọn kejì.
Àwọn tó já sí pé wọ́n fẹ́ lo ẹlẹ́yàmẹ̀yà yìí
Àwọn tó wọ́n fẹ́ lu ẹlẹ́yàmẹ̀yà yìí
láti fi destabilize wa.
Láti fi dàlúrú, láti fi tú wa ká yẹlẹyẹlẹ.
Táwọn wàá lò yẹn wípé ok, àwọn dáàbò bo yín ní o.
Wọ́n wá lò yẹn bí opportunity láti wọlé. Wọ́n wà láwọn wá dáàbò
Ẹni tí ó gbọ́n yóò máa wí pé ó yá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹni tí ó sì gbọ́n. Ẹ má bọ̀, ẹ wá bá wa tó lù ṣe. Wọn ò sì ní wọ̀bì kankan mọ̀ jẹ̀bẹ̀ rùn. Fáńfàní ara wọn sì ní.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìyẹn ó wà Rẹpẹtẹ.
Gbogbo ẹ̀ wà rẹpẹtẹ.
Ìyẹn lẹ àkórí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì.
Àkòrí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì.
Coexistence.
Báwo la ṣe jọ fẹ́ bára gbé papọ̀ níbi àlàáfíà?
Báwo la ṣe fẹ́ máa gbé papọ̀ Nígbà àlàáfíà òun ni kíní. Ó bá jẹ́ ẹni tó ń bọ òòṣà, ó bá jẹ́
Òun ni kókó ẹlẹ́ẹ̀kejì. Ọba jẹni tí bọ́ọ̀lùsà, bá jẹni tí ń lọ chọ́ọ̀chì, ọba sì jẹni tí ń lọ mọ́sálásí, àjọ gbèlú Àjọ gbèlú papọ̀ ní ọjà kan náà lájọ ná, báǹkì kan náà láti jọ gbowó, ọkọ̀ kan náà lájọ wọ̀, Hospital kan náà lájọ ti lọ lè gbàwòsàn.
ṣe bá jọ máa gbèlú ni. Kódà hospital kan náà ni.
Wọn ò ní béèrè Wọn tó kọ́ kéèyàn tó dọ́sítù, àbí kó tó wọ mọ́tò, àbí kó tó wọ báǹkì, àbí kó tó wọjà.
Wọn ò ní béèrè pé ẹ̀sìn wo ló ń sìn.
Gbogbo wa àjọ gbèlú papọ̀ ní.
Àwọn nǹkan tá a fẹ́ sọ
Àwọn tá a fẹ́ gbé yẹ̀wò nù ní ló ní àpérò ní.
Ó nìyẹn. So kọ́lọ́wọ́n bá kó pẹ̀lú wa, kó fún wa ṣe.
Ọlọ́run kó pẹ̀lú wa, kó bá wa ṣe.
Àti wá bẹ̀rẹ̀.
Àti wá bẹ̀rẹ̀.
Ẹ́ A ti bẹ̀rẹ̀.
Akramakumullah. A ti bẹ̀rẹ̀.
Hòtẹ́ẹ̀lì tí kálukú ó dé sí, A ti ṣètò ẹ̀.
Hòtẹ́ẹ̀lì tí kálukú ó dé sí. Ètò ẹ̀ ti wà ńlẹ̀.
Ètò oúnjẹ àárọ̀, alẹ́, a ti ṣètò ẹ̀.
Ètò oúnjẹ oúnjẹ àárọ̀, oúnjẹ alẹ́, Ètò ẹ̀ ti wà ńlẹ̀, Ọlọ́run ti ṣe.
Họ́ọ̀lù tá a lò láti pérò tó lè gba èèyàn
Họ́ọ̀lù tá lò láti ṣàpérò yìí tí ó gba èèyàn ní iye òǹkà tá a fẹ́, èèyàn 200 Àbí 2,000, akramakumullah.
200 àbí 2,000. Èèyàn 2,000.
2,000.
A ti ṣètò ẹ̀.
Ètò ẹ̀ ti wà ńlẹ̀, Ọlọ́run ti ṣe, alhamdulillah.
Ọjọ́ 3.
So fódìdí ọjọ́ 3.
Odidi ọjọ́ 3 gbáko.
Akramakumullah sir.
So kọ́lọ́wọ́n bá kó.
Ọlọ́run kó bá wa ṣe o, kó bá wa ṣe o.
Rabitatul A'imma wal Ulama.
Akramakumullah.
Aha, fi biladi Yorùbá.
Yorùbá, anakumullah.
Òun ló lè béèrè.
Anakumullah.
Naam.
Ìtumọ̀ rẹ̀, ìdí tó fi pilẹ̀ gẹ́gẹ́.
Ìdí tó fi pilẹ̀.
Anakumullah.
Bẹ́ẹ̀ni, Rabitatul A'imma wal Ulama, kẹ́límà yìí bàbá ló sọ.
Akramakumullah sir.
Ó dẹ̀ níbi tí wọ́n fi jọ. Ibi tí wọ́n fi jọ ní Rabitatul Alamil Islami ní Maka.
Akramakumullah.
Torí Sardauna tó jẹ́ premier northern state, wọ́n pè nígbà tí wọ́n fẹ́ dá rábìtà lẹ̀, Rabitatul Alamil Islami, wọ́n pè, ó lọ. Ó mú Sheikh Abubakar Gumi, ó mú dání gẹ́gẹ́ bí secretary ẹ̀.
Akramakumullah sir.
Kamilu Sheriff, òun ti ṣe ambassador Urdun ní Nàìjíríà yìí rí, ó mọ bàbá.
Akramakumullah.
So ó mú, ó pe bàbá, òun wá ní secretary Rabitatul
Alamil Islami. Akramakumullah.
Ó wá pe bàbá as an individual.
Anakumullah.
Oh.
Akramakumullah.
Sardauna lọ gẹ́gẹ́ bí olórí north, olórí ìjọba north.
Anakumullah.
Ó mú Gumi dání gẹ́gẹ́ bí secretary ẹ̀. Wọ́n pe bàbá náà as an entity gẹ́gẹ́ bí Kamil Sheriff ti mọ̀ wọ́n nígbà tó fi ṣiṣẹ́ ní Nàìjíríà ń bí lẹ́kọ̀ọ́.
Akramakumullah. Anakumullah.
Kódà ìjọ tí Kamil Sheriff ń lọ, bàbá kó gbogbo àwọn mọ́kàzì jáde tẹ̀lé tí wọ́n sìn, tí wọ́n ń kọrin fún pé wìdá wìdá ayá Kamila Sheriff fasir fèrè ayá tí rọ bèlè wàrà.
Allahu Akbar.
So orin tí wọ́n fi tẹ̀lé ni ẹ̀ tí wọ́n fi sìn.
Allahu akbar. Ó mọ bàbá.
Ó mọ bàbá personally.
Akramakumullah. Akramakumullah.
So bàbá jẹ́ ó dúwù àsáàsì tí wọ́n fi pilẹ̀ rábítà nínú àwọn mẹ́mbà tí wọ́n pè, gẹ́gẹ́ bí Ahmadu Bello bó ti jẹ́ odúwù àsáàsì tí wọ́n pè láti fi pilẹ̀ rábítà yẹn.
Akramakumullah. Anakumullah.